Ìjọba ẹlẹ́ẹ̀kejì tí wọ́n fẹ́ ṣe yìí, kọ́lọ́ fi rọ̀ wọ́n lọ́rùn. Gbogbo àwa ọmọ Yorùbá tí a bá ti gba PVC, ẹja lọ gbà á. Ẹ dákun, ẹ wọlá Ọlọ́run, ewé tèmi, ẹ bá mi dìbò fún wọn lẹ́lẹ́ẹ̀kejì, torí pé àǹfààní tí mo rí láti wá bí lénìí, ọlá Ọlọ́run, ọlá àwọn náà ni. Ẹ bí ọba sí Ọlọ́run àti wọn, ó ṣe ṣe kí mi bá tiẹ̀ wá bí màá yọ wọlé ni. Ọ̀pọ̀lọpọ̀ ní fojú kàn mí bí mo ṣe máa ń yọ wá dọ̀ bàbá mi lọ́wọ́ lóru, màá yọ wá. Àwa máa yọ kiri nínú igbó, ìjà yóò nígbò ń jà dáadáa. Ṣùgbọ́n jẹ́ ká dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́ fún pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè yìí, bàbá Bọ́lá Ahmed Tinubu, ọlọ́jẹ́ kẹ́mi gbogbo. Lẹ́yìn náà, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, gómìnà Kogi State, bàbá wa Òdòdó, because àwọn náà fi àyè gbà mí láti wá. Bẹ́ẹ̀ gbogbo ibi tí ààbò Kogi State délé ní, ọlá Ọlọ́run, ọlá wọn náà ni. Ládùúgbò lọ́wọ́ wọn gidigidi gan. Tí wọ́n bá ketí kó sí nígbà tí ó kàn wọ́n, òróró lè gún wọn gbé, wọn ò lè débi tí wọ́n wà torí security ti ń tẹ̀lé wọn pọ̀. Ṣùgbọ́n ká dúpẹ́ pé wọ́n tẹ̀ ń lísìn, inú wọn ò dùn sí gbogbo tí ń ṣẹlẹ̀ sí wa nílùú Kogi pátápátá. Ọlọ́run jẹ́ kí wọ́n láṣeyọrí, wọn ò ní ṣàṣetì láṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ fún wa dáadáa. Lẹ́yìn náà, mo kí àwọn kábíyèsí wa, gbogbo kábíyèsí aládé ní ìpínlẹ̀ Kogi. Kábíyèsí, mo dúpẹ́, mo dúpẹ́. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Ìdọ̀bálẹ̀ ni à ń kí ọba, pàápàá jùlọ bàbá wa, olórí wa pátápátá, ọba ró ti ìlú Kàbà. Ẹbí mo ṣe Kàbà, ọba ró ti ìlú Kàbà. Mo ṣe Kàbà, ṣe kábíyèsí. Ẹ ṣe kábíyèsí, ẹ kó ilẹ̀ dáadáa. Mo wá fi bàbá mi Olújùmọ̀, mo fi kí gbogbo àwọn ọba tí ó kù ní ìjókòó. Ọlọ́run bá ṣe kábíyèsí fún wọn náà. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí yóò gùn, á rí i pẹ́. Ìlú Kogi ò ní bàjẹ́, ogun ajínigbé ò ní borí wa. Ìlú Kogi ò bá bàjẹ́, ìlú Kàbà tó kú pátápátá ò ní dàrú. Àwa láborí àwọn ọ̀tá wa, àti ẹ̀ ti borí wọn, torí nígbà tí Ọlọ́run ti lè fi ọgbọ́n sí gómìnà wa lórí pé ẹ jẹ́ ká fẹsẹ̀ lébọ̀ ọdún. Gbogbo àwọn security officer wa, sójà ní, DSS, ọlọ́pàá, civil defence, wọ́n ń gbìyànjú kan. So àwọn bàbá rẹ̀ ní àgbájọ wọn la fi ń sọ̀yà. Gbogbo àwọn ọdẹ ìbílẹ̀ wa lọ try ká tọrọ ìmọ̀ bí àwọn alálùfáà àtàwọn pásọ̀ ṣe máa ń sọ, torí ìbílẹ̀ lèmi, ká tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo àwọn tó ti bógun yẹn lọ. Gbogbo àwọn tó kù wà ní bógun lọ.
Àṣẹ wà.
Ohun tí mo wá síbí ni pé láti wá fi ọwọ́ kún àwọn security wa tí wọ́n ti ń ṣe wàhálà yẹn. Gbogbo àwọn sójà ní, DSS ní, civil defence ní, àtàwọn vigilante tìbílẹ̀, gbogbo àwọn ọdẹ pápátá tá a jọ gbé yẹn, ẹ rí i pé igbó ìṣẹ́gun la jọ gbó. Mo wá bí láti wá fi ọwọ́ kún wọn lọ́wọ́ ni. Àwọn bàbá mi ní àwọn fẹ́ mi láti wá fi ọwọ́ kún wọn, kájọ ṣe, kájọ wọnú igbó ti àwọn kọ̀lọ̀rọ̀ sí èèyàn tí wọ́n ń dà wá láàmú. Ẹ dẹ̀ mọ̀ yí pé tí a bá sọ yí pé atógún, atógba, atókìní kan, atógbangba sùn lọ́yẹ́, tí a bá tí ìdánra wò, èmi máa ń sọ fáwọn tí mo sọ yí pé ẹnu lè gbòó ń lò, màá ní Ọlọ́run ó da ẹ̀mí àti ẹ̀kọ́ níjọ́ kan, ó rí pé ní ọ̀sẹ̀ nu. Ọ̀rẹ́ mi kan bẹ́ ń bí Pàrágẹ́rí, ọ̀rẹ́ mi tí mo ti mọ̀ tipẹ́tipẹ́ ni, ó ti pẹ́ gan, Panorama. Pàrágẹ́rí, ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ ni. Alátìkà rẹ̀ ó wà bí òun àti current, ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ ni wọ́n. Ó ti pẹ́ gan látìgbà tí mo ti wà ní Mọdákẹ́kẹ́ láti ọjọ́ rẹ̀, nígbà tí wàhálà kan ṣẹlẹ̀ ní ìlú wọn ní Kàrẹ́ láàrin bàbá wa ọwọ́ alẹ́ àti màmá ni mo wá lu yẹn ńgbà yẹn. Òun mọ̀ mí díẹ̀, ó mọ̀ mí díẹ̀. So mo wá ń fi Ọlọ́run bẹ gbogbo àwa ọ̀dọ́, ẹni ká fọwọ́sowọ́pọ̀. Sọmọ yìí pé àwọn bàbá wa ní olè òlé dàgbà kọ́mọ̀sí lójú fìrí. Ẹ dákun, Gbogbo àwọn tá a jẹ́ ọmọ Yorùbá àbí anybody tí ìbàjẹ́ tó wà nílùú tí ọ̀ ń fọwọ́ support àwọn bòròró tó ń jiyàn gbé tẹ̀ ń gba owó, owó ìparun lẹ̀ ń gbà. Ẹ mọ̀ pé àwọn bàbá wa ní ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ń tó lóhun. Nígbà tá a bá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ara wa nínú pápá ń sìn dájọ́ gbé bọ́ọ̀lù lẹ̀, torí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá la fẹ́ jọ gbá àti aláfọwọ́gbá. Ẹni tí ẹ̀ ń gba owó òde lọ́wọ́ àwọn bòrò tí ń jiyàn gbé, tí ń jẹ́ àwọn bàbá mi àtàwọn bọ́dà mi gbé àtàwọn ọmọ mi tí wọ́n jọ wọ́n lọ oko, ẹ lọ sọ fún wọn pé ìkómọ tá a dájọ́ sí ni. Gbogbo àwọn tí ń bẹ́ ń gbòòrò tó ń ṣiṣẹ́ wọn kò sí tọ́kàn wá. Fúlàní tí ń ṣiṣẹ́ jẹ́jẹ́, tí ò jalè, tí ò jíyàn gbé, kò kàn wá pẹ̀lú ẹ̀. Ààbò àwọn bàbá wa ni wọ́n wà. Ṣùgbọ́n gbogbo Fúlàní tí ò níṣẹ́ kankan mọ́, tó jẹ́ pé owó ìparun, owó òfò lẹ́yìn fẹ́ mọ́ gbà. Owó táwọn bàbá bá dákodáko nù òtútù ní òjò tí wọ́n á kún nǹkan jọ, ẹni kan mọ̀ kó wá, ìyẹn lẹ́yìn fẹ́ mọ́ gbà. Ọmọ tí ó ní ìyá òun ò ní sùn ni, òun yóò ní fi ojú ba ọrùn. Bóyá à ń danu ni, bóyá à ń lérí ni, bàbá wa jọ bọ́ sínú pápá, àjọ dára wò, àjọ mọ tí ń ṣẹlẹ̀. Ohun tí a ní ìlọ́wọ́ gómìnà wa ní Kogi, bàbá wa Òdòdó, ní kí wọ́n sọ pé ẹ̀yin ọmọ mi, tẹ́ẹ̀tì ẹ̀ ń danu, tẹ́ẹ̀ ń lérí yìí, tẹ́ẹ̀ ń fi halẹ̀ gàrà yìí, ẹ bọ́ nù pápá pẹ̀lú àwọn òdòdó tí ń dín ẹ̀ gbé. Tí bàbá bá ti sáì tán nísìnyí, mo lè mọ̀ pé bàbá sáì torí pé ọmọ bàbá ni gómìnà. Bíbélì ní ọmọ bàbá ni èmi ń ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Torí pé bàbá mi ni ó nílẹ̀, ló sì ní gbogbo nǹkan, ọkàn mi balẹ̀ láti so ohun gbogbo. Àwọn bàbá mi ni wọ́n nílẹ̀ okun. Gómìnà wa Òdòdó lókun, ó sì ló wọn ọ̀fẹ́ kẹ́ wọn jí àwọn tí wọ́n dìbò fóun gbé. President Bọ́lá Ahmed Tinubu ní àwọn tóun ń ṣe president lé lórílẹ̀ jí gbé, ó sì ti bá gbogbo gómìnà sọ̀rọ̀. Ẹ lọ wá àwọn ọ̀dọ́ àtàwọn security men kẹ́ fọwọ́ kúnra yín lọ́wọ́. Àwa ọ̀dọ́ tá a mọ̀nà ìlú, àwa la máa lead àwọn security men pé ẹ̀ka lọ báyìí, ẹ jẹ́ ká rìn báyìí. Nínú pápá ń bí ni wọ́n wà, kìí sí inú ògbóró. Ẹ jẹ́ ká jọ wọ pápá mọ̀ ẹ̀mọ́ pé pẹ̀lú ògùn Ọlọ́run, àlàáfíà ọjọba láìpẹ́ yìí. Ìlú okùn ọ̀nìbàdí, gbogbo àwọn tí wọ́n ń wá àwọn àjòjì tán láwọn fẹ́ ba ìpínlẹ̀ Kogi jẹ́, Ọlọ́run balẹ̀ àtọ̀nà wọn jẹ́. Gbogbo ẹni yòówù tí ìbá jẹ́ ọkùnrin, obìnrin tí ń ṣe agbódegbà báwọn tí ń díyàn gbé, ọ̀run ó fi wọ́n hàn. Àwọn alálẹ̀ ó fi wọ́n hàn. Àwọn alálẹ̀ ó tú àṣírí wọn. Àwọn ò lọ rí àbọ̀ rí. Àṣírí gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ibi yóò sì tú. Àlùbáríkà àwọn bàbá tó jókòó ń bí, àlùbáríkà àwọn tó lọ kólé ayé lọ́wọ́. Ojú bàbá wa yìí, nígbà tí wọ́n bá lò bí 140 years nínú ayé, kábíyèsí, àwọn kábíyèsí tó jókòó yìí, wọ́n wá máa fi pètà pé nígbà kan tí àwọn ajínigbé òjá gbádùn náà lò ó, gómìnà tí ń bẹ lórí oyè ńgbà náà, Òdòdó lórúkọ ẹ̀. Ó wá ní kí n pe ọmọ mi kan kó kún àwọn security men àtàwọn ọdẹ àtàwọn fìgìláńtẹ́ lọ́wọ́. Orúkọ ọmọ náà ńgbà náà ó kúdà. Ó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ ọmọ náà ní Sunday Igboho. Yóò ṣe rí nìyẹn. So láìpẹ́ láì jìnnà, gbogbo wọn máa dúpẹ́ fọlọ́run, a máa dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, a sì máa dúpẹ́ lọ́wọ́ àwọn ọba wa. Torí pé gómìnà yẹn gbìyànjú, ìgbìyànjú tó lágbára ni wọ́n gbà. Mo fi Ọlọ́run tó lẹ̀ mí èmi búra. Mi ti pọ̀ látàlẹ́ àná tí mo ti dé lórí sí kọ́ńsì pẹ̀lú àwọn bàbá wa pé gbogbo gbèsè tó ń gbé yẹn, àwọn fọwọ́ sí kálàáfíà wà. Àlàáfíà làwọn náà tẹ̀lé lọ́wọ́. Sẹ́wọ̀n pé irú gómìnà bẹ́ẹ̀ lẹ́ka máa gbàdúrà ọmọ wà nípò. Yàtọ̀ fún àwọn gómìnà tó yẹ pé àwọn ọmọ mówó sápò ara wọn, wọn bá dín pé ọ̀kan wọn Ọlọ́run jẹ́ mi gómìnà.